Bí omi bá kún gbogbo àdúgbò yín, táwọn iléèwòsàn ìjọba ìbílẹ̀ àtàwọn iléèwòsàn kéékèèké tó wà ládùúgbò yín, bí wọn ò bá lóògùn tó lè fún yín, bára yín ò bá yá, báwọn ọmọ yín bá ń kọjá níléèwé tí ò sí fíńdò, tága ìjókòó ń ya aṣọ iléèwé àwọn ọmọ nígbà gbogbo lójoojúmọ́. Bá a bá sọ lọ sọ́bọ̀, àwọn kan á ní àbí àyànmọ́ ni ò dáa ni. Àwọn kan lè sọ pé bóyá ìlú tá à ń gbé ni ò dáa. Ṣùgbọ́n o, ó lọ, ó bọ̀, ó bọ̀, ó lọ. Gbogbo ẹ̀ náà ló dá lórí àwọn adarí. Àwọn adarí orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti pa àwọn ìjọba ìbílẹ̀ sáyé. Wọ́n dẹ̀ ṣe é, wọ́n wùwà ta ló fẹ́ mú mi. Ẹ tẹ̀lé mi ká lọ o, ẹ má ì lọ ibì kankan o, torí ohun tí mo fẹ́ sọ fún yín lénìí á jẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò yín, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń kọminú lé lórí, gbogbo nǹkan tí ò dùn yín nú ládùúgbò yín, gbogbo ẹ̀ ló bẹ̀rẹ̀ lásìkò táwọn ìjọba ìbílẹ̀ tí wọn ò lágbára mọ́. Gbogbo ẹ̀ ló bẹ̀rẹ̀ látìgbà táwọn ìjọba ìbílẹ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tí wọn ò ti lágbára, wọ́n wá sọ wọ́n dẹṣin inú ìwé tí ò lè ta. Ó yá o, ẹ tẹ̀lé mi ká lọ. Ẹ jẹ́ á rìnrìn àjò lọ sáwọn ìbẹ̀rẹ̀ ọdún 2000s. Kò síbi tí ẹ bá ń gbé lórílẹ̀-èdè Nàìjíríà, Sokoto ní o, Bayelsa ní o, Enugu ní o, Èkìtì ní o. Àwọn ìjọba ìbílẹ̀ yín, wọn kì í ṣorúkọ lásán. Wọ́n jẹ́ ibi agbára. Wọ́n jẹ́ ilé ìṣọ́ agbára tẹ́ ẹ lè wọ̀, tẹ́ ẹ dẹ̀ máa mú ìdáhùn gidi jáde níbẹ̀. Àwọn ọ́fíìsì ìjọba ìbílẹ̀ a máa ṣiṣẹ́ déédéé o lásìkò náà. Àwọn ọ́fíìsì ìjọba ìbílẹ̀ wọ́n jẹ́ ibi tí béèyàn bá wọbẹ̀ béèrè béèrè, á gba ìdáhùn tó lápẹẹrẹ tá a ní ìyanjú sí gbogbo ìbéèrè tó ń béèrè. Àwọn ọ̀nà àdúgbò ńkọ́? Ní gbogbo ìgbà lẹ máa rí tí wọ́n á ti máa tún ṣe díẹ̀díẹ̀. Àwọn primary health center ńkọ́? Ìyẹn àwọn ilé ìwòsàn alábọ́dé kéékèèké tó wà ládùúgbò, wọ́n á kúkú máa ṣètọ́jú àti ìwòsàn ọ̀fẹ́ bí ò tiẹ̀ ṣe lóní pẹrẹwu, wọ́n ń gbìyànjú. Ẹ lè wọbẹ̀ kẹ́ ẹ forúkọ sílẹ̀ pé ẹ fẹ́ bímọ. Ẹ lè wọ àwọn ilé ìwòsàn yìí bẹ́ẹ̀ bá jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ lẹ́ka ìlera kẹ́ ẹ gba lẹ́tà jáde. Ìyẹn lẹ́tà tó ń ṣàpèjúwe yín gẹ́gẹ́ bí ẹni tí wọ́n mọ̀ tán lè gbà síṣẹ́. Àwọn ìjọba ìbílẹ̀ yìí lásìkò tí mò ń sọ yìí, ẹ lè wọbẹ̀ kẹ́ ẹ forúkọ sílẹ̀ pé ẹ bímọ. Ẹ lè wọbẹ̀ kẹ́ ẹ gba lẹ́tà jáde pé ẹni yìí a mọ̀ ọ́ rí o, ẹ bá wa fún un níṣẹ́, ẹ dẹ̀ bá wa ṣe dáadáa, ẹni wa dáadáa ni. Ẹ mà tún lè wọ àwọn ìjọba ìbílẹ̀ o, kẹ́ ẹ kọ lẹ́tà pé bọ́ọ̀wù àdúgbò yín wọn ò mà tí ì ṣiṣẹ́ lé lórí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ńbẹ̀ ẹ ti gbàdáhùn. Àwọn tó ń gbálẹ̀ títì ńkọ́, tí wọ́n ń tún títì ṣe lóòrèkóòrè lẹ máa máa rí wọn. Àwọn ọkọ̀ akódọ̀tí wọn a máa wá déédéé. Àwọn wọléwọlé náà wọn a máa yọjú sílé káàkiri àdúgbò láti lọ múlé tó dọ̀tí wọn á lápá. Àwọn ọjà tó bá dọ̀tí ńkọ́, wọn á tibẹ̀ pa torí wọ́n mọ̀ pé ìmọ́tótó borí àrùn gbogbo. Orúkọ alága káńsù yín ńkọ́, ẹ mọ̀. Orúkọ kánsẹ́lọ̀ yín, ẹ kúkú mọ̀. Orúkọ àwọn akọ̀wé ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan, ẹ mọ̀. Kò bá jẹ́ Kaduna lẹ̀ ń gbé àbí ìpínlẹ̀ Cross River, gbogbo àwọn tí mo kà lẹ̀ yìí, gbogbo ẹ̀ ló rí bẹ́ẹ̀. Ṣèbẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń fọkàn bá mi lọ, òun lẹ̀ ń rántí bí gbogbo àwọn ìjọba ìbílẹ̀ ti rí láwọn ọdún tí mo sọ yìí àbí? Lẹ́nìí wá ń kọ́ ẹ̀yin ará, kí la ní? Àwọn ìjọba ìbílẹ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀ ló ti di túẹ́. Kò sí èèyàn lọ́fíìsì mọ́, àfi bí ilé ahoro. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba ìbílẹ̀ ni wọn ò tiẹ̀ lè sanwó oṣù òṣìṣẹ́ láì ṣe pé wọ́n rí ìgbárùkùtì látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀. Àwọn ọ̀nà ńkọ́? Ọ̀, gbogbo ẹ̀ ti polúkúrúmuṣu. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ọ̀, ìyẹn bẹ́ẹ̀ bá tiẹ̀ rága jókòó báwọn ọmọ yín bá débẹ̀.
Wọn ò máa sọ fún yín pé ìyá mi, bàbá mi, ìrìnrága jókòó lónìí o, ìrìn ìwé kọ, torí olùkọ́ wa sọ pé orí ìdúró la ti máa kọ̀wé ńgbà tí ò sága. Kó délé sọ́rọ̀ ẹ̀dága tá a fẹ́ jókòó sí. Àwọn primary health center, ìyẹn àwọn ilé ìwòsàn alábọ́dé tó wà ládùúgbò, àwọn yẹn gan ló ń pè ní kẹran má jẹlé, ó kọ̀ wá ń bẹ̀ lófìfo ni, kò sóògùn, kò sí kankan. Bẹ́ẹ̀ bá wá béèrè lọ́wọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan nísìnyí pé wá ń bí o, kí gan níjọba àbílẹ̀ ti ṣe fún ẹ lọ́dún tó kọjá, ọ̀pọ̀lọpọ̀ ni ò ní rẹ́sì o, torí pé kò tiẹ̀ sí ní tó fẹ́ sọ. Kí ló wáá ṣẹlẹ̀ gan-an? Kí gan-an ni wàhálà? Kí ló mú gbogbo ọ̀rọ̀ yìí tó fi di họ́wùhọ́wù báyìí? Ìdáhùn kan ṣo ni o, agbára tí wọ́n gbé lé àwọn ìjọba ìpínlẹ̀ lọ́wọ́ ni. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ Joint Allocation Account, èyí tó jẹ́ pé àwọn ìjọba ìpínlẹ̀ lówó ń dé sí lọ́wọ́ látọ̀dọ̀ ìjọba àpapọ̀, kí wọ́n dẹ̀ máa fún àwọn ìjọba ìpínlẹ̀ tó wà lábẹ́ wọn ní owó tó yẹ lásìkò fún gbogbo nǹkan tó yẹ kó ṣe. Àwọn gómìnà yìí wọ́n joyè òdẹ̀bìtì àyàbówó olówó, iye tó bá wù wọ́n ló ń kólẹ̀ fáwọn ìjọba ìbílẹ̀. Ìgbà tí òfin dẹ̀ ti fara mọ́, kò sí ní táwọn èèyàn fẹ́ ṣe mọ́. Ṣùgbọ́n o, ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀, ọba kan ń gorí ìtẹ́, ìkan ń kúrò. Ààrẹ àná Muhammadu Buhari ó rí i pé bí gbogbo ẹ̀ bá ń lọ báyìí, ṣé àwọn aráàlú àti ẹ̀gbádùn mùdùnmúdùn ìṣèjọba àwa ara wa ṣá. Ó bẹ̀rẹ̀ sí ní jà fún òmìnira àwọn ìjọba àbílẹ̀. Ó rí bí gbogbo nǹkan ti ṣe dàrú ní gbèríko àti lábẹ́lé. Ó buwọ́ lu Executive Order 10. Bó ti buwọ́ lù tó, àmàrí kankan. Lọ́dún 2023, ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Supreme Court, àwọn náà tún dájọ́ tó gbé ìdángájíá àti ìdádúró àwọn ìjọba àbílẹ̀. Inú gbogbo àwọn èèyàn dùn pé àsìkò yìí wá tó báyìí. Kódà àwọn èèyàn ń wò ó pé tó bá tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní fáwọn ìjọba ìbílẹ̀ yìí lówó wọn, ayé á dẹrùn. Oníkálukú á lọ bá kánsẹ́lọ̀ ẹ̀ fún nǹkan tó ń jẹ́ ń yà ládùúgbò, kánsẹ́lọ̀ gan á rówó ṣiṣẹ́. Àmọ́ ó bá a ti ń sọ̀rọ̀ yìí, àwọn gómìnà kan mà ti ń dúnkookò, ó ń dúnkookò máwọn alága kanṣu pé bẹ́ẹ̀ bá fi lè lọ́ọ́ ṣí àsùnwọ̀n pẹ̀lú báǹkì tó ga jù lórílẹ̀‐èdè wa, ìyẹn CBN, àfi mú yín fọn fèrè àti ránmú gángan yín kò ṣẹ̀yìn ẹ̀kọ́ náà wà ń bá wà lágbé yín débẹ̀, àádẹ́ yọ yín. Òun ní ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà ń ṣe báyìí o. Bẹ́ẹ̀ kẹ̀, ààrẹ tó wà lórí àlééfà báyìí, Bọ́lá Tinubu, láti nǹkan bíi oṣù 8 9 sẹ́yìn, òun náà ti jà fitafita káwọn ìjọba ìbílẹ̀ káwọn náà bá dángájíá. Ó tún lọ sílé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n tún buwọ́lù pé kí gbogbo àwọn alága kanṣu kí wọ́n lọ ṣí àsùnwọ̀n pẹ̀lú CBN. Ọ̀rọ̀ wá di rántó. Àwọn gómìnà ní láyé, bẹ́ẹ̀ bá ti mọ ohun tó yẹ kẹ́ ẹ ṣe, bẹ́ẹ̀ bá fi lè lọ ṣí àsùnwọ̀n, ojú yín á bò ní. Àwa ń wo gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ṣáà ń lọ bó ti ń lọ. Àwọn alága kanṣu ò lè sọ̀rọ̀, ẹ̀rù ń bà wọ́n. Àwọn kan wà, wọ́n ti sọ fún wọn pé bẹ́ẹ̀ bá fi lè sọ̀rọ̀ pẹ́rẹ́, àáyọ yín ń pò ní. Gbogbo ẹ̀ wá di bó lọ yàgò. Ó bẹ̀rẹ̀ sí ní jà fitafita nítorí owó. Àwọn wo gan ló ń jìyà yìí? Èmi, ìwọ, ẹ̀yin ni. Torí pé ọ̀nà tó bàjẹ́ ládùúgbò yín yẹn, iṣẹ́ ìjọba àbílẹ̀ ni. Gbogbo gọ́tà tó kún tó ń yabo títì tó di ilé fẹ̀fọ́n, iṣẹ́ ìjọba àbílẹ̀ ni. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí ò ní ilé ìgbọ̀nsẹ̀ ńkọ́? Iṣẹ́ ìjọba àbílẹ̀ ni. Ilé ìwòsàn tó wà ládùúgbò yín tí wọ́n máa ń tilẹ̀kùn láago 2 tí wọn ò sì lóògùn tó ń fún yín bára yín ò bá yá ńkọ́? Iṣẹ́ ìjọba àbílẹ̀ ni. Àwọn tó wà lókè tó já darí wọ́n mọ̀ ohun tó sì fà á rèé Tí wọ́n ṣe mọ̀ọ́mọ̀ má jẹ́ kí àwọn ìjọba ìbílẹ̀ lágbára, torí wọ́n mọ̀ pé bíjọba ìbílẹ̀ bá ti lẹ̀ tí ò lágbára, àwọn èèyàn náà ò ní lágbára. Wọn á túbọ̀ máa lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ àbíjọba àpapọ̀ fáwọn nǹkan tó jẹ́ pé wọ́n lè ṣe fúnra wọn ni. Òótọ́ ọ̀rọ̀ kan sì rèé o tẹ́nikẹ́ni ò fẹ́ sọ. Orílẹ̀-èdè Nàìjíríà ó ṣeéṣe kó má lọ síwájú bí a ò bá níjọba ìbílẹ̀ tó dángájíá tó sì lágbára gidi. Àwọn orílẹ̀-èdè tá a máa ń wò gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tá a lè mú yangàn bíi UK, US, kódà Ghana, gbogbo wọn ni wọn kì í fi àwọn ìjọba ìbílẹ̀ wọn ṣeré, torí wọ́n mọ̀ pé ìdàgbàsókè gan ń bẹ̀rẹ̀ láti abẹ́lé ni kó tó dókè. Kí mùdùnmúdùn ìṣèjọba tó kan gbogbo èèyàn, Àbújá kọ́ láti bẹ̀rẹ̀ o, àbọ̀dọ̀ gómìnà, láti agbègbè oníkálukú láti bẹ̀rẹ̀. Eléyìí kì í ṣọ̀rọ̀ òṣèlú o, ó ju ọ̀rọ̀ òṣèlú lọ. A nílò ìṣèjọba èyí tí gbogbo ìjọba ìbílẹ̀ ní kọ̀ọ̀kan láti Borno dé Bayelsa padà wá sọ́ṣun lọ dé gbogbo Kwara lọ́hùn-ún, kí gbogbo wọn máa gba ẹ̀tọ́ wọn, kó má sí pé gómìnà kan ló ń gbà á, ó wá ń kó fún wọn. Ilé-ẹjọ́ àpapọ̀ ilé wa tó ga jù, Supreme Court, wọ́n ti fòǹtẹ̀lù. Buhari jà fún, Tinubu tún jà fún. Àwa aráàlú, àwa ló kù o, ẹ jẹ́ á sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ á béèrè. Eléyìí ò túmọ̀ sí pé ká wá máa fàjọ̀gbọ̀n àbí ká máa dàlúrú o. Àwọn tó ń ṣojú wa lókè lọ́hùn àti ní ìpínlẹ̀ òun la máa bi léèrè ẹjọ́. Báwọn ìjọba ìbílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ò bá lè dúró dángájíá, orílẹ̀-èdè yóò lè gòkè àgbà débi tá à ń rò ó. Bí a bá sì kọ̀ tá ò wá nǹkan ṣe sípìlẹ̀, kí la fẹ́ kọ́? Gómìnà nìkan kọ́ lẹ́ni tó lè ṣàánú àbá rẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá ń sọ fún yín pé kinní kan ń ṣẹlẹ̀, ẹ jẹ́ kán mọ̀ pé agbára wà lọ́wọ́ ìjọba ìbílẹ̀, káwọn gómìnà kan fi wọ́n sílẹ̀ kí wọ́n gba owó wọn kó sì ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, gbogbo àwọn àlàyé tá a ṣe yìí òun ni a rí ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ tí àwọn Daily Times ọdún year 2002, 2003, 2004 tí wọ́n kọ sílẹ̀. Bákan náà ni àwọn ìwé ìròyìn Punch, Guardian ọdún 2023 ó fìdí ẹ̀ múlẹ̀ gbogbo ohun tí aláṣẹ àná Muhammadu Buhari ṣe lórí ọ̀rọ̀ ìdángájíá àwọn ìjọba ìbílẹ̀. Bákan náà, ìwé ìròyìn Punch tún fìdí ẹ̀ múlẹ̀ bákan náà pé ààrẹ tó wà lórí àlééfà báyìí, Bọ́lá Tinubu náà kò sinmi, kò sì rẹ̀wẹ̀sì, ó ń gbìyànjú láti rí i pé àwọn ìjọba ìbílẹ̀ dángájíá. Nínú ìwé ìròyìn Punch bákan náà láti rí i kà pé àwọn gómìnà kan wọ́n ń dúnkokò mọ́ àwọn alága kanṣu, wọn ò fẹ́ kí wọ́n lọ́ọ́ fi orúkọ àsùnwọ̀n wọn sílẹ̀ kí wọ́n bá ní àkáǹtì lọ́dọ̀ báǹkì àpapọ̀ ilé wa, ìyẹn CBN. Ẹ ṣeun ò fúnfẹ̀tẹ̀ ní sí wa, àwa la máa wá, ẹ̀yìn la ó máa bá. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ẹ béèrè béèrè o lọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣojú yín.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy mummy, ẹ ṣeun tẹ́ Ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.